Àánú adẹ̀ ṣe mí tí mo bá ọ̀rọ̀ tí mo ń bá lọ, ọmọ Yorùbá ṣe rí, mo máa ń rí yín nírìí pé ìyà ń jẹ yín, ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ máa ń wò pé torí kán mọ̀ bá pa yín, kó mọ̀ bá ṣe yín níbi lẹ ṣe máa ń rò tọ̀rọ̀ ńlẹ̀ tí ẹ kì í lè sọ, tí ẹ ṣe máa ń rí wà bàjẹ́ tó jẹ́ pé ẹ máa ń dánnu mọ́. Ṣùgbọ́n gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń fira yín sínú ìparun. Àwọn tẹ́ ẹ̀ ń gbèjà, wọn ò ràn yín. Wọ́n ti ní nǹkan tí wọ́n ní tán. Ọmọ wọn ò lè jìyà, ìyàwó wọn ò lè jìyà, àwọn gangan ò lè jìyà. Ìwọ ló mójú ẹ tó ń rọ́. Tí nǹkan bá ṣe wọ́n, mọ ibi tí wọ́n ó gbé wọn lọ. Wọ́n mọ àwọn tó máa ṣe gbogbo preparation wọn tó wẹ́ pọ́n fi máa mọ bọ́n ṣe máa kúrò. So wá rí ìwọ tó wà nínú ìyà, máa back irọ́, máa cover nonsense, máa cover irọ́. Ṣé Tinubu tó yẹ pé ní Màkó, ní Mẹ́kó community, tó jẹ́ pé omi ti fẹ́ gbá wọn lọ tán bẹ̀ nínú Èkó, ṣé kìí sáré Èkó ni Màkókò wà ní tómi ti mú wọn dí ọrùn, tó yẹ pé nígbà tí òjò rọ̀ yẹn, àwọn oní foundation ni wọ́n ń wá bá yín láti ṣàánú fún yín? Ṣẹ́yìn yẹn lẹ́ wá ń sọ pé ẹ̀ ń lọ sórí omi lénìí? Tinubu tó rí yín tí ò tiẹ̀ déwájú yín débi tí ò wá fún yín lóúnjẹ, fún yín lówó. Sanwó-Olú tí ò rí yín débi tí ò wá fún yín lóúnjẹ, fún yín lówó. MC Olúọmọ ò rí yín láti fún yín lóúnjẹ, fún yín lówó. Baálẹ̀ ìlú yín ń gba owó tiẹ̀, oúnjẹ mù láàrẹ lọ, ó ń gbélé tó nítumọ̀, oúnjẹ tó dáa. Gbogbo ohun tó ṣe yìí kì í ṣe lásán. Ẹ̀yin lẹ wá tò sórí omi, lẹ wá lẹ́ ń campaign fún Bọ́lá Ahmed Tinubu. Ṣé baálẹ̀ yẹn kọ́ ló láwọn ti lo 100 years lórí omi ibẹ̀ yẹn, tó náà ti pé 100 years lórí omi yẹn ti wà? Ṣé kò wáyé kán tó ń ṣe kán tiẹ̀ wá nǹkan kan ṣe síbẹ̀? Ẹ sì fẹ́ wà nínú ìyà. Nígbà tó bá tásìkò tí òjò yẹn bá bẹ̀rẹ̀ sí ní pọ̀, tí omi mú yín dẹnu, ìgbà yẹn lẹ máa ń ronú wípé ìyà ń jẹ yín, lẹ́ mọ̀ kíká. Ṣẹ́yìn náà kọ́ ẹ̀ àbáwọn kọ́ ẹ̀? Ẹ̀yin tẹ́ ń sunkún ní bí oṣù bíi mélòó kan sẹ́yìn pómi ti fẹ́ gbé yín lọ o, omi ti fẹ́ mú yín pa o, ìjọba ò bá yín ṣe nǹkan kan o, àtàwọn ọmọ yín, àwọn student, àwọn ọmọ kéékèèké tó ẹ pé inú omi, ẹ wo àwọn omi tí arẹ̀fọ́ ti mú, ibẹ̀ ni àwọn ọmọ yẹn wà. Àwọn ọmọ wọn ò bí ọmọ kékeré, ibẹ̀ náà wọn ò bí wọn sí. Ẹ ní lè ka ẹsẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ bá omi tó mú yín tó náà làwọn ọmọ yín fi ń wẹ̀. Inú ẹ̀ náà lẹ ti ń mu, inú náà lẹ fi ń dáná, ibẹ̀ náà lẹ ń wẹ̀ sí. Àwọn yẹn lẹ wá ń dìbò fún. Ẹ lè lù lórí omi kí gbogbo yín máa jó kiri. Ẹ múra sí i. Fúlàní lẹ̀ kúkú ṣe gbogbo eléyìí fún. Gbogbo ń tẹ̀ ń sọ sentiment náà ni, sentiment ni. Tinubu dẹ̀ ready láti pay any amount tẹ́ ẹ bá dẹ̀ fi lè gbowó lọ́wọ́ ẹ̀ tó.